Ẹ jọ̀ọ́, kí ni ẹ tún fẹ́ sọ nípa Nàìjíríà?
Nàìjíríà? Wọ́n sọ pé kì í ṣe pé kò wù wá láti wá sílé. Ilé wa ò safe. Tẹ́lẹ̀ tẹ́ ilé èèyàn bá safe, èèyàn nídìí láti jáde àbí tó lọ síbòmíì. Èèyàn lè mọ́ rìn lójú ọ̀nà ní ìsìn tọ́lọ́pàá gbé èèyàn àbí táwọn èèyàn fún èèyàn níbọn. So gbogbo àwọn problem yìí ṣàpọ̀.
So kí ni ẹ wá rò sí ilẹ̀ Yorùbá, pé kí ni ìmọ̀ràn yín fún àwọn ènìyàn wa ní ilé pé nípa ilẹ̀ Yorùbá?
So
Ṣé ẹ̀yin rí pé ó ṣeé ṣe ni àbí kò ṣeé ṣe?
Ó ṣeé ṣe. Like change yẹn nídìí láti start láti top, láti àwọn government láti change, like provide the different things fún wa láti make wa feel safe. Téèyàn bá ní peace of mind, èèyàn lè ṣe nǹkan kan. First of all, safety and peace. So láti top ní change yẹn láti wá.
Ìtumọ̀ ẹ̀ ni pé tí a bá gba ilẹ̀ Yorùbá wa, wípé kí a bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ láti ṣe change yẹn so that kó lè yàtọ̀ sí Nàìjíríà tí a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ṣé gan.